Kábíyèsí has led Ìjẹ̀bú life and he has led us very well.
Lánàá òde òní, ojú pé ẹsẹ̀ pé níjẹ̀bú Òde, níbi tí Kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ tìjẹ̀bú, tí wọ́n ti ń ṣe birthday 90 years, ìyún 90 ọ̀làgbà. Kéèyàn tó ṣe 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 kí ó tó pé 90, kèrémí kọ́. Ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1934 ni wọ́n bí Ọba Síkírù Adétọ̀nà. Wọ́n sì jẹ́ ọba ní oṣù kẹrin ọdún 1960, ní ẹni ọdún 26, 26. Ó wà lára àwọn ọba tí ó kéré jù tí wọ́n jẹ́ ọba nígbà náà. Àtìgbà náà wọ́n ti ń ṣe adarí lórí gbogbo Ìjẹ̀bú pátápátá, kí ọjọ́ kí ó dàgbà dáadáa. Nínú ọ̀sẹ̀ tá a lò tán yìí ni ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, fi oyè Grand Commander of the Federal Republic of Nigeria, GCON, dá Àwùjalẹ̀ lọ́lá. Iléèwé Ọlábísí Ọ̀nàbànjọ ní ayẹyẹ ọ̀hún ti wáyé. Vice President Kashim Shettima òun ló represent Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n péjú, wọ́n pèsè síbẹ̀. Àwọn èèyàn kànrìnkànrìn ni wọ́n wà ńbẹ̀ lọ́jọ́ náà. Lára wọn láti rí gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyún Dàpọ̀ Abíọ́dún. Bẹ́ẹ̀ la rí àwọn bíi Vice President Kashim Shettima, rí El-Rufai, wọ́n sá pọ̀ lọ báńbáńbáń. Fẹ́mi Gbàjàbíàmílà náà ń bẹ́ńbẹ́. Ojú pé ẹsẹ̀ pé gbogbo àwọn ọba Ìjẹ̀bú pátápátá ni wọ́n fẹ́ wà ńbẹ̀ tán. Alhaji Razak Okoya lẹ́wọ̀ ti Eleganza tí wọ́n ń gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan láti wá kí ọ̀rẹ́ wọn lọ́jọ́ tó ti pẹ́. Bàbá náà ti dàgbà, kí ọjọ́ ó dalẹ̀ dáadáa. Ọjọ́ tiẹ̀ ti dalẹ̀, àtúbọ̀tán rẹ̀ ló kù. Bẹ́ẹ̀ rí Ọkọya ní ń gbẹ́sẹ̀ bọ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì tí wọ́n ní bàbá ẹ̀ mọ́ wọlé ẹ̀ mọ́ rọra. Àwọn tọ́ọ̀gì gan pọ̀ ńbẹ̀ tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ bàbá Eleganza, Eleganza. Bàbá ò tiẹ̀ rí orí tí wọ́n rí àbí kò rí tí wọ́n rò. Bẹ́ẹ̀ ni wọ́n ń wọlé.
Ẹ̀kọ́ ọ̀nà Eleganza ló ń bọ̀ ọ̀sẹ̀ ìdààmú ọ̀njẹ́.
Lára àwọn tí ó tún péjú tí wọ́n pèsè síbẹ̀ ni Alhaji Aliko Dangote, owó nu, ọba owó láfíríkà, òun náà péjú. Ojú pé ẹsẹ̀ pé, wọ́n gé kéèkì ọ̀hún. Ọba orin Wasiu Ayinde Marshall ọkọrin ńbẹ̀.
That was Dr. Sonny Kuku, the Ọ̀gbẹ́ni Ọjà of Ìjẹ̀bú. May I now invite the Orimolusi of Ìjẹ̀bú Igbó, Ọbàjayé Ọba, to come and make a remarks on behalf of Ìjẹ̀bú Traditional Council about Kábíyèsí. But as we sing in Ìjẹ̀bú, let us all sing this song for our Baba again. The permanent secretary.
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ wo ẹ̀kúnrẹ́rẹ́ bí kinní ọ̀hún ṣe lọ, ẹ lè máa wo Yorùbá Daily News. Ẹ rí link ẹ̀ nínú comment box fídíò yìí. Agbàládùra kí bàbá ó ṣe 100, 120. Lára àwọn ọba tí wọ́n dàgbà dáadáa, tọ́lọ́run kẹ́ wọn pẹ̀lú ọjọ́ orí, òun ni Àwùjalẹ̀ ni wọ́n jẹ́. Ọ̀gá gbogbo àwọn ọba náà tá à ń rí láyé ìgbà wọn, Ọlọ́run ló mọ bó ṣe kẹ́ wọn. Ẹ mọ̀ rí Aláàfin, 80 something, Ọọ̀ni Síjúadé 80 something, wọ́n sàpọ̀ bá bá bá. Àwọn ọba míì náà tí wọ́n wà káàkiri káàkiri tiẹ̀ Ìbàdàn tiẹ̀, àwọn ọba wọn àti ẹ̀ máa dà, àwọn tiẹ̀ ti dàgbà tẹ́lẹ̀. Ní tí ó dà náà ni kí ọba dàgbà, kí ó pẹ́ lórí ìtẹ́, kí ó lògbà dáadáa. Ọ̀gá ẹ̀ lẹ́jàre, Yorùbá Report náà ní àkúdédé wòye.
Hallelujah. Kì í ṣe mi máa ṣe ògbógbò lọ́wọ́ orí. Orí ni orí la fi ìṣògbogbo ọ̀gbà bá dé ọmọ o. Ọmọ náà kò ságìrìgìrì ságìrìgìrì kìrìkìrì lájà. Àìdèdè gbọ́ lọ́gbọ́ lọ́wọ́ jìyà. Nígbà gbogbo ṣé wọ́n gbé kú bàjẹ́. Kábíyèsí Àwùjalẹ̀. Gbogbo àkọ́ ẹ̀ka mi. Kábíyèsí, kábíyèsí. Ọbẹ̀ bá tẹ̀ wọlé. Kábíyèsí. Gbogbo akílẹ̀ jẹ́wọ́. Gbogbo ni wọ́n lọ kí àgbáńlá ayé. Gbogbo ayé ló bá yín yọ̀. Kábíyèsí. Ọba bá tẹ̀ wọlé. Káyọ̀dé. Bàbá bàbá bá tẹ̀ wọlé. Káyọ̀dé. Ọmọ ní kì í láyà. Ọmọ ní kì í láyà sáàbò. Káyọ̀dé. Àmì gbogbo à. Gbogbo ìlú
Onídẹ̀rẹ́ àdébí láyà sáàbò. Bí o ṣe ń ṣe, ayé yọ́nú sí ẹ, máa fiyèsí. Ọba Àjàyí, Ọba Ìbúmàwé Ajalọ́rùn. All our others in Ijebu land are paying homage to Kábíyèsí. All our rulers here, all of them, Kábíyèsí ló gbé ọ̀pá àṣẹ fún wọn. Kábíyèsí ló gbé ọ̀pá àṣẹ fún gbogbo wọn. Bí wọ́n ṣe pọ̀ tó, ẹ bá mi sọ pé Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ sọ pé Kábíyèsí.
Kábíyèsí o.
Thank you very much. The
Èyí máa dùn tó o. Èyí máa dùn.
The Orimolosi of Ìjẹ̀bú Igbó, Ọba Àjàyí Ọba, to come and make a remarks on behalf of Ìjẹ̀bú Traditional Council about Kábíyèsí. But as we sing in Ìjẹ̀bú, let us all sing this song for our Baba again. The Permanent Secretary, Minister of Local Government and Chieftaincy Affairs, Dr. Rotimi Akinlesi, you are welcome. Thank you. Kábíyèsí, Onísà.
Ẹ̀sán Adétayọ̀ Àjàlọ́run Ògúntayọ̀ Àjàlọ́run of Ìjẹ̀bú Ifẹ̀. That's my Kábíyèsí. Kábíyèsí, you are welcome, sir. Thank you for celebrating Awùjalẹ̀ with us.
If you look to your right, you are going to see Alhaji Rasaq Akànní Okoya taking photographs with Kábíyèsí. Ìmọ̀ ikú léwe Alhaji Rasaki Akànní Rasaki ọmọ Okoya. Alhaji Okoya of the fame Eleganza is here.
Pẹ́pẹ́ òrìṣà Ìjẹ̀bú o. His Excellency President, Federal Republic of Nigeria, Bọ́lá Àkànbí o, ọmọ Tinubu, wọ́n má ní kí ọlẹ́kùn oríire Àkànbí ọmọ lódòdó kábíyèsí, wọn ní kí aláìwà òrìṣà Ìjẹ̀bú o. Kàṣe iṣẹ́ ti máa mi.
Vice President, Federal Republic of Nigeria, ó má ní kí òrìṣà Ìjẹ̀bú o. Godswill Akpabio, President of the Senate, ó má ní kí òrìṣà Ìjẹ̀bú o. Ọmọ Abbas mi, Muhammadu Tajiri, Speaker, Federal Republic. Tí mẹ́yìn ọmọ mi o. Bùsọ́lá dáàbì ló kí ẹ, ó kí ẹ Bùsọ́lá. Ọmọ ọba pàtàkì, ọmọ ọba tó pàṣẹ tó tí. Lẹ́ni ìwà wọlé.
Àtẹnijáde àtẹnijẹ̀mí ọwọ́ ní ká sanwó, èmi sọ tèmi torí mo máa jà fọ̀ kò rí tiẹ̀ sọ ọmọ àṣẹ ó lọ máa jà wà. Fẹ́mi small doctor akéwèjẹ Aláàfin Agége ọmọ bẹ̀ta ọmọ tó ń sọ. DJ, one, two, three, go.
Say they don't get money, but you no joke. I just I get it.